Èmi rí wípé a ti fi àáké lé orí igi, dandan ní ká gé igi lulẹ̀. July 3rd ò lè yẹ, kò sóhun tó máa dá lọ́wọ́ tó máa di dúró. Kì í ṣe ọgbọ́n ayé, kì í ṣe ìmọ̀ ayé, kì í ṣe agbára ayé ló jẹ́ kí July 3rd ṣe é ṣe, bí ó ṣe pé Ọlọ́run àwọn ọmọ ogun tó ṣetán láti dìde fún ilẹ̀ Yorùbá. Ohun àwọn Yorùbá kan káàkiri àgbáyé, igbe àwọn Yorùbá kan káàkiri àgbáyé tí ò yẹ kó jìyà, ó ti dé iwájú Elédùmarè. Kò sí, kò sí. Tẹ bá ṣe ń sọ pé ẹ pa ẹnìkan lẹ́nu mọ́ báyìí, ẹni bíi mẹ́ta máa dìde. Tẹ bá lẹ pa ẹni mẹ́ta, ẹ kọ sílẹ̀, tẹ bá lẹ pa ẹni mẹ́ta lẹ́nu mọ́ báyìí, ẹni bíi mẹ́rin máa dìde. Ẹ̀rù máa bà yín tẹ́ pera yín lálágbára, ẹ̀rù máa bà yín. Àti ìbọn àti armor tank, ìmí inú yín máa dọ̀bálẹ̀. Àti ìbọn àti armor tank tẹ gbójúlé, àti oògùn tẹ gbójúlé, gbogbo ẹ̀ pátápátá ó máa fail yín ní nǹkan tó wà lẹ́yìn. The only solution òun ni wípé kẹ́ gbà fún àwọn ìran Yorùbá tó ń bọ̀ yìí, wọn ò ṣe é dá dúró. Kí wàá ní nǹkan tí mò ń sọ wípé ẹ má kó bá ṣe Sunday Igboho tí mò ń sọ? Mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri àgbáláyé, mo gbàdúrà fún yín o, ayé ò ní ti paṣẹ ọ̀rọ̀ mú wa. Mo gbàdúrà fún yín o, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o, àṣàsí ò ní ràn wá. Bẹ̀rẹ̀ láti orí Awíkóńkó dé orí Sista Dára, dé orí Bọ̀dá Kóìkí, dé orí Ọmọlúkà TV, dé orí Lady K, dé orí Citizen AY, dé orí Tẹ́ni Ọmọlógo, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá tó ń sọ̀rọ̀ fúnlẹ̀ Yorùbá, gbogbo yín ni mo kí o. Mo gbà á ládùúgbà wípé ayé ò ní tipasẹ̀ ọ̀rọ̀ ẹnu mú yín. Lórúkọ Jésù, ẹ ò ní kọsẹ̀, ẹ ò ní jábọ́, ẹ ti wà lókè, ẹ ò ní dèrò ilẹ̀ lójijì. Ẹ gbọ́, ní ọjọ́ àdánwò alágbára alágbára ó máa ń ṣe bí ọ̀lẹ ni. Mo gbà ládùúà, àdánwò tó máa ju tèmi àti tiyín lọ, ọ̀run ò ní jẹ́ ó dé bá wa lójijì. Kí ni mò ń sọ wípé káwọn má kó bá bàbá Sunday Igboho? Ọlọ́gbọ́n nìkan ni mò ń bá wí, olóye nìkan ni kó tẹ̀lé mi, ọ̀mọ̀ràn nìkan ni kẹ́ ẹ jẹ́ kó fẹ̀mí bá mi rìnrìn àjò. Ọmọ ẹ̀mí ni mò ń bá wí. Ìran ẹyẹ agbóhùn ẹyẹ, ìran eku agbóhùn eku, ìran ẹja agbóhùn ẹja, ìran ọmọ ẹ̀mí agbóhùn ara wọn. Gbogbo ibi tẹ́ wà lórígun mẹ́rin àgbáyé, gbogbo ọmọ ẹ̀mí, ẹ jọ̀ọ́ ẹ wálé. Wọ́n ń pe kinní kan ní roping. Roping, agbára ò gba lágbára níwájú roping. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ gbàdúrà pẹ̀lú mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, sorry, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ gbàdúrà pẹ̀lú mi lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ojú òní tí ẹ̀yin náà ẹ̀ ní rógun roping lọ́jọ́ àdánwò alágbára. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí báyìí, ẹ má pè mí sórí nọ́mbà yìí lọ́wọ́ yìí, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má pè mí sórí nọ́mbà yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n jẹ́ṣẹ́ t'Olúwa ní jẹ́ tán. Ẹ jọ̀ọ́, ẹ ò ní dààmú o, wọn ò ní gbé yín dè. Iṣan àtomi àtẹ̀jẹ̀ àtẹ̀gúngún ara yín kò ní dọ̀tá yín lójijì, afẹ́fẹ́ òdì kò ní fẹ́ lù yín o. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ má pè mí. You don't fight somebody who is well organized than you. Ọ̀rọ̀ mi máa fẹ́ gbàbì kan lénìí, ẹ má jẹ́ kó dùn yín, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú kẹ́ tẹ̀lé mi nínú ẹ̀mí. Ènìyàn kì í bá ẹni tó bá gbọ́n jù lọ jà, ènìyàn kì í bá ẹni tó bá wà establish jù lọ jà, ènìyàn kì í bá ẹni tó bá wà organize jù lọ jà. Ibi tí mo ti sọ pé ó yẹ kẹ́ ẹ fura sọ̀rọ̀ àwọn Fúlàní tó ń bá ẹranko sùn, tẹ́ranko ń bímọ bí èèyàn, tó ń bá ara wọn sùn, tó ń bí ẹran, tó ní kẹ́ máa jẹran, kẹ́ máa jẹran, kẹ́ máa jẹran, kẹ́ máa jẹran, kágbára iṣẹ́ tó wà lára yín kó lè máa bàjẹ́, kó lè máa rí yín mú. Adúpẹ́, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní tú àṣírí, àṣírí wo dẹ̀ níbò mọ́. Kì í ṣe àwọn Fúlàní gangan gangan là ń bá wí, àwọn Fúlàní kan jẹ́ irinṣẹ́ fáwọn ọ̀tá wa ni. Mo sọ lẹ́kọ̀ọ́, mo níta là ń bájà ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀ lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho. Ọlọ́run ti yàn wọ́n, kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe sí, ṣùgbọ́n ẹ gbọ́ mi, ẹ má kó bá wọn, ẹ má bà iṣẹ́ wọn jẹ́. Mo fàsìkò yìí, mo tún fi ṣe sùnre fún ọ̀gá wa Prophet TB Joshua. Èmi ò gbàgbọ́ wípé wọ́n lè kú ní 30 years léni, òun ló jẹ́ kí n sunkún jọ yẹn. Èmi ò tí ì ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ bàbá Joshua torí pé yẹn pọ̀, mi ì dẹ̀ fẹ́ kí nǹkan kan kó distract mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń sọ lọ́wọ́ yìí.
Lọ́jọ́ àdánwò alágbára, kò sí nǹkan tó ń jẹ́ oògùn. Mo lóògùn, mo màdúrà gbà, kó ká. Àfi kéèyàn ti ṣaàgùn yẹn lẹ̀, kéèyàn ti gbàdúrà yẹn lẹ̀, kọ́lọ́n ti báyàn gbé fò. Wọ́n wá lọ sa iṣẹ́ látọjọ́ tó ti pẹ́. Wọ́n ti rí àwọn tíra oríṣiríṣi sórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ láwọn tá a fi kọ́kọ́rọ́ yẹn fún àwọn tó mọbi tó rí mọ́ wípé kí Yorùbá máa bára wọn jà. Àwọn tó colonize yín, àwọn ló ṣiṣẹ́ yẹn. Kí n kúkú là kó yé yín. Tẹ bá ṣàkíyèsí, àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀ sí bàbá kan, mi ní dárúkọ anybody. Ọlọ́gbọ́n ayé, ẹ tẹ̀lé mi. Àwọn èèyàn kan máa ń bú bàbá kan kó tó sọ̀rọ̀ ẹni mẹ́ta lójúmọ́ nínú agitation Yorùbá yìí, wọ́n á dárúkọ bàbá yẹn, wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè. Ǹjẹ́ mọ̀ wípé bàbá yẹn náà ti fìgbà kan jà fúnran Yorùbá rí? Ǹjẹ́ mọ̀ wípé Yorùbá ni bàbá yẹn náà kọ́kọ́ jà fún rí? Ǹjẹ́ mọ̀ pé òmìnira ilẹ̀ Odùduwà ni bàbá yẹn náà kọ́kọ́ jà fún rí? Àní ní ọjọ́ àdánwò alágbára, mo lágbára òràn, mo kàwé òràn, bó ṣe tóbi tó ni àdánwò yẹn ṣe máa kàn ẹ́ sí. Ní Bíbélì fi ní ẹ gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Tó bá fẹ́ rẹ̀, tètè súnmọ́ ẹni tó mọ̀ wípé ó màdúrà gbàjú ẹ lọ, kẹ́ẹ̀dìjọ́ máa gbà á. Àwọn kan náà ti fìgbà kan dárí fún ilẹ̀ Yorùbá, wọ́n ti fìgbà kan ṣe tàkìtàkì, àwọn fẹ́ gbà fún Yorùbá, Yorùbá máa dá dúró, Yorùbá ń lọ ní òmìnira máa dé ní àfi ká pín Nàìjíríà. Ṣùgbọ́n lójijì ayé ṣọ́ wọn mú, lójijì ayé mú wọn, wọ́n bá wọn wá nọ́mbà. Nọ́mbà ibi ò ní bà yín dádì. Tẹ bá ti rí ọmọ ológo tó da láì lógo, ayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá ti rí alágbára àná tó da láì lágbára lójijì tí ò bá gbára wọ kòtò bíi tèlíjà tó kú ẹ tó ń jí òkú, ayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá ti rí ọlọ́gbọ́n onímọ̀, ẹni tó ti fìgbà kan lógo tó ti ń tàn bí òrùn, tẹ bá ti rí baálé ilé tó dédé mọ̀ ọ́ ṣe ṣùgbọ́n lójijì tó da láì mọ̀ ọ́ ṣe, tẹ bá ti rí ìyàwó ilé tó dédé mọ̀ ọ́ ṣe ṣùgbọ́n lójijì tó dọmọ ọ̀tá tó dìdàkudà, ayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Òótọ́ ni mò ń sọ fún yín. Yorùbá láìkí kọ́ máa jẹ́ ìjà gan, ṣùgbọ́n ẹ fi wọ́n sílẹ̀. Àwọn tó bá ń jẹ̀jà, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ̀yin tọ́lọ́run sọ pé àjọ máa wọlé òmìnira yìí, ẹ̀yin ni mò ń bá wí. Mo ní kí ló ń jẹ́ roping? Tá a bá ń sọ pé roping, àti gbogbo agbára tẹ́ ẹ ní, àti gbogbo ọgbọ́n tẹ́ ẹ ní, àti gbogbo ìmọ̀ tẹ́ ẹ ní, wọ́n á dẹ̀ rope olúwa ẹ̀. Ṣé bàbá Abíọ́lá ò lágbára? Bàbá mi Mọ̀ṣúdì Akọ́láwọlé MKO Abíọ́lá, ṣé wọn ò lágbára? Ṣé wọn ò ní mímọ̀ lọ́dẹ́bi tọ́dé yẹn? Èèyàn lówó lọ́wọ́, ẹni kò lọ́gbọ́n lórí. Ṣé ọgbọ́n orí tálákà òun ló tayọ títọ́ lówó tó fi lówó ju tálákà lọ? Tẹ bá rí olówó tó bá, mo gbọ́ àfa kan jọ kan, mo dẹ̀ di ọ̀rọ̀ yẹn mú láti jọ yẹn. Àfa yẹn ní tẹ bá rí olówó tó bá fi lè maintain owó ẹ̀ fún 10 years tí ò fall, ó ní ẹ bẹ̀rù Ọlọ́run lára ẹ̀, ẹ má sọ pé ẹ lágbára wájú ẹ̀, ẹ tẹríba kẹ́ gentle. Torí pé àwọn tí ò tó yẹn, tó bá yẹ pé wọ́n ní agbára ni ju ẹni yẹn lọ ni, ó yẹ kó ti tó. Ọgbọ́n tó ń lò tó fi maintain gbogbo kinní yẹn fún 10 years tí ò dẹ̀ fall, táwọn tó jùlọ ti fall, táwọn tí ò tó ti fall, tó ti parẹ́, táwọn ẹgbẹ́ ẹ̀ ti pòórá, ṣùgbọ́n tóun sì maintain ẹ̀, ọgbọ́n tó níyẹn ó ju agbára lọ. Ọ̀rọ̀ yìí lè fẹ́ dàbí insult fẹ́yìn alágbára. Ẹ jọ̀ọ́, kò bá dá kẹ́ ẹ yá mi létí o, ẹ yá mi létí o. Ayé ò ní mú wa o. Ẹ má kó bá ṣe Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀. Èmi náà mọ̀ wípé alágbára ni wọ́n, akíkanjú ni wọ́n, àwọn la yàn fún iṣẹ́ náà, wọ́n dẹ̀ máa ṣàṣeyọrí. Ẹ jọ̀ọ́, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ má tún kó wàhálà, ẹ má tún kó wàhálà sí wọn lágbájá. Mo fọlọ́n bẹ̀ yín. Ńgbà tẹ́ dídí bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ MC Olúọmọ o, MC Olúọmọ o, MC Olúọmọ, ṣé bàbá yẹn sọ? Ṣé rí òkè mélòó nínú yín ló lè sọ wípé fídíò báyìí ni mo wò níbi tí MC Olúọmọ ti sọ wípé Chief Sunday Igboho kò ní dá fún ẹ, kò ní ṣe kíní kan fún ẹ? A gbọ́dọ̀ máa gbọ́ ibi lẹ́nu abọ́ rẹ̀. Ibo ni Chief MC Olúọmọ dúró sí tí wọ́n ti ẹ̀yìn èèyàn ẹ fúra? Èmi ò mọ̀ politically wise, èmi ò ń ṣe politician, wòlíì lèmi, arán mi sí àwọn ìran Yorùbá ni àti ìran adúláwọ̀ lágbàáyé. Politically wise, mi mọ̀ tó wà láàrin anybody, wọ́n ṣẹgbẹ́ wọn ṣẹgbẹ́ yẹn kọ́ lèmi sọ báyìí. Ibo lẹ rí tí bàbá MC Olúọmọ dúró sí? Èmi ò jókòó pẹ̀lú wọn rí o, wọn rán mi iṣẹ́ o. Èmi ń sọ Ohun tí a ní kí n sọ fún ayé, kíran Yorùbá kẹ́ má jẹ́ kó mú wa, kẹ́ má jẹ́ kó mú wa kọlura, ká má bàa ṣubú. Ibo ló ti sọ́rí? Èmi ń sọ fún yín pé àwọn èèyàn kéèyàn kan wà tí wọ́n ń sa iṣẹ́ wípé kí Yorùbá ṣáà máa jà, kó máa para wọn, kó máa bára wọn jà, kéde wọn máa yẹra wọn, kó máa kọlura. Àwọn tó jẹ́ olú ọmọ, tó jẹ́ ológo, tó jẹ́ àkàndá láàrin wọn lọ́fẹ́ kọ́kọ́ fèsì ara wọn, kó gúnra wọn, kó para wọn. Àwọn tó wà lọ yan àwọn ọ̀tá tí wọn láàrin. Ó yá, ẹ̀yin ẹ lọ sọ́dọ̀ ṣe Sunday Igboho, ẹ lọ ṣe bí ọ̀rẹ́. Ẹ̀yin ẹ lọ sọ́dọ̀ ṣe Gani Adams, ẹ lọ ṣe bí ọ̀rẹ́. Ẹ̀yin ẹ lọ sọ́dọ̀ ṣe MC Olúọmọ, ẹ lọ ṣe bí ọmọ lẹ́yìn ẹ̀. Ó yá, tó bá ti dogun tán, ẹ dogun lẹ̀. Tó bá ti dogun tán, àwọn gangan ní kẹ́ kọ́kọ́ fèsì. Ẹ gbọ́, kò bá dáa kẹ́ ẹ tají ẹ̀yin Yorùbá, tẹ́ ẹ bá jẹ́ kógo yìí kọjá, ẹ ò lè bá mọ́. Ọlọ́run dé, ẹni bo ló fẹ́ gbà? Ìwọ tó níbo ló fẹ́ gbà, orí ẹ̀ gangan ló máa gbà kọjá. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Ohun tí èmi rí ni mò ń sọ, kò sí nǹkan tó lè dilẹ̀ Yorùbá mú. Ọlọ́run ọba ló fẹ́ ṣiṣẹ́. Àní àjà, èmi rí àjà, mo ti ń tẹnumọ́, ó ti tóṣù 6. Mo rí àjà tó ń gbé odidi ọba, ó gbé lọ kò gbé padà. Èmi rí àjà tó gbé odidi kọ̀mándàntì àwọn àmì, ó gbé lọ kò gbé padà. Èmi rí àrá tó sán tí odidi jagunjagun tó wọlẹ̀ pẹ̀lú òun àtògùn ọwẹ́. Ẹ má lọ dán nǹkan tí ò yẹ kẹ́ ẹ dán wò. Àwọn tó ń bọ̀ yìí, ẹ má bá wọn jà. Àsìkò wọn ló dé, ìnira ló dé ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pé òun ṣetán láti fẹ́ ìtura sí wọn. Ẹ má lọ dí wọn lọ́wọ́. Tẹ́ bá dí wọn lọ́wọ́, Ọlọ́run lẹ fẹ́ dí lọ́wọ́, ó máa pa yín rẹ́. Ẹ ṣe wọn lóògùn ọgbọ́n, lóògùn tó wà nílẹ̀ yìí, oògùn agbára kọ́. Ẹ MC Olúọmọ kó máa múra lẹ̀, ẹ àgbà ìní kan. Ẹ gbọ́ dáadáa, ibi tí ẹ ò ti fura pé àwọn ará bí yẹn ló ń ṣiṣẹ́, àwa ti rí i. Àwọn ológun o, ṣùgbọ́n ẹ̀rí la gbójúlé alọ́lọ́hún. A ní nǹkan kan o, inú igbó là ń gbé o, a láṣọ lọ́rùn o, a mọ̀yán o, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run fara ẹ̀ hàn wá nínú bá ò ṣe pé tó. A dúpẹ́, a dúpẹ́ pọ́lọ́run ṣe ó ṣorí ọ̀fẹ́ díẹ̀ fún wa wípé ká má bàa kú, ká lè ríṣẹ́ òun jẹ́ fúngbà díẹ̀ tóun fẹ́ràn wa. A dúpẹ́. A lóògùn alágbára o, Ọlọ́run la gbójúlé. Ẹ̀yin tẹ́ wá lẹ lágbára, ẹlẹ́rìíran, ẹlẹ́rìí ọ̀sán, ẹróoru, ẹrí gbogbo ẹ̀. Ṣé ẹ̀yin ò rí wípé iṣẹ́ tí wọ́n fẹ́ sínú afẹ́fẹ́ yìí, ẹ̀yin ò rí nǹkan tá ń ka yìí ni? Ẹ̀yin ò rí nǹkan tó fẹ́ sínú afẹ́fẹ́ ni pé káwọn akíkanjú Yorùbá kọ́kọ́ fèsì ara wọn, kọ́ para wọn ná. Ṣẹ́yìn ò rí ni? You don't fight someone who is well organized than you. A dúpẹ́ pé Yorùbá ti dìde, a ti jí lójú oorun. Ṣùgbọ́n gbà tá a bá sọ pé Oòduà nation ń bọ̀, Yorùbá nation ń bọ̀, ọ wá dẹ́kọ̀ àwọn ọmọ MC Olúọmọ lọ́wọ́ ní kẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fèsì ara yín. Ẹ sọ fún mi, bus stop wo ló wà lẹ́kọ̀ọ́ yìí tí ẹ ò ti ní rí ọmọ Chief MC Olúọmọ? Ẹ sọ fún mi, junction wo lẹ máa dé, bus stop wo lẹ máa dé tí ẹ ò ti ní bá ọmọ tó ń jẹun lábẹ́ Chief MC Olúọmọ? Ẹ kàn sọ pé níbi báyìí o lẹ́kọ̀ọ́, tẹ bá ti débẹ̀, ẹ lè rí ọwọ́ Chief MC Olúọmọ ńbẹ̀. Ẹ jẹ́ ayára wa lọ́gbọ́n, ọlọ́gbọ́n ayé, ẹ bá mi fòye gbé ọmọràn ayé, ẹ bá mi fìmọ̀ tọ́. Irọ́ ló ń pa o. Chief MC Olúọmọ ò ṣe fídíò, èmi ò rí, èmi ò mọ̀ bóyá ẹ̀yin kan ti rí o, but èmi ò rí ibi tí bàbá MC Olúọmọ dúró sí wípé ah, ẹ níwèé kó. Èmi ò rí fídíò yẹn, bóyá àwọn kan ti rí, mi ò rí. Mi ò lè sọ tó bá ní nǹkan nínú tẹ́lẹ̀ tó fi ń bá Chief MC Olúọmọ jà, tàbí tí wọ́n bá rí nǹkan kan tó jẹ́ pé bàbá yẹn ń ṣe tí ò dùn wọ́n nú. A ò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn tán. Wọ́n lè ti níbi tí wọ́n a kì í mọ̀rin kórí máa ń mì. Wọ́n lè ti níbi tó kù wọ́n kù sí pẹ̀lú àwọn kan, káwọn yẹn kọ́ máa complain yẹn, àbí kọ́ ti sọ̀rọ̀ níbì kan pé jẹ́ pọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ti bá wọn yí síbòmíì. But ibo lẹ ti rí tí Chief MC Olúọmọ ti sọ pé yes, èmi ni Chief Alhaji MC Olúọmọ tí a gbé agbára lé lọ́wọ́ ní àsìkò yìí? Ìwọ Sunday Igboho, tó bá bí ìyá ẹ rí, tó bá bí bàbá ẹ rí, máa bọ̀ lẹ́kọ̀ọ́. Ibo lẹ ti rí? Ẹ fura. Ayé, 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 tẹ́ ẹ bá dodo, ẹ má gbé mi lọ. Mo ti bólúwa dúró. Ayé, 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 tẹ́ ẹ bá dodo, ẹ má lè gbé Chief Sunday Igboho. Ayé, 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 tẹ́ ẹ bá dodo, ẹ má kanlẹ̀kùn Ìbà Gani Adams. Ayé ayé ayé, tẹ bá dòdò, ẹ má kanlẹ̀kùn gbogbo olú ọmọ ilẹ̀ Yorùbá tó níṣẹ́ jẹ́ fúnra Yorùbá. Àwọn olú ọmọ sì wà lókè òkun, àwọn olú ọmọ sì wà káàkiri tó fẹ́ wọlé, tó fẹ́ wá túnlẹ̀ bàbá wọn ṣe. Ta ló sọ fún yín pé ẹ má ro Yorùbá pin? Àwọn Yorùbá wà tí wọ́n lè tún gbogbo ìlú tá à ń pè Nàìjíríà, tó lè tún gbogbo ẹ̀ ṣe tẹ́ bá gbà wọ́n láàyè lọ́dún kan. Ìwà burúkú tí àwọn tí a pè ní àgbààgbà láàrin wa tí wọ́n wù, òun ni ò jẹ́ kí wọ́n fẹ́ wọlé, torí wọ́n wo ẹ̀yin tẹ́ pera yín ní wòlíì àgbà, wọ́n wo àrà tẹ́ ń dá. Wọ́n wo ẹ̀yin tí ẹ pera yín ní àfà ńlá, wọ́n wo àrà tẹ́ ń dá. Wọ́n wo ẹ̀yin tí ẹ pera yín ní politician, wọ́n wo àrà tí ẹ ń dá. Lọ́ fi sá síbi tó sá sí pé kàkà kí ọmọba kó wá fòṣìwọ̀lú, kílẹ̀ ẹ̀ kó pẹ́ lẹ́yìn odi, kó má ba yé àwọn jẹ́. Béèyàn bá wọlé, tí ẹ ò bá jẹ́ kí Chief Sunday Igboho kọ́ relate pẹ̀lú àwọn tó yẹ kọ́ relate pẹ̀lú, ẹ kọ́kọ́ fẹ́ kọ ọgbọ́n tactics burúkú tí wọ́n lò pẹ̀lú Chief Sunday Igboho àti Chief Gani Adams, kábíyèsí sà, òun ni wọ́n tún padà fẹ́ lò láàrin ìgbà tó dé pé Ọlọ́run ti fi àdúrà àwọn ọmọ Ọlọ́run káàkiri orílẹ̀ orígun mẹ́rin àgbáyé, àwọn abiyamọ, wọ́n rí i pé wọ́n dúró tán pé ah, irọ́, ìjà yẹn ò ní ṣẹlẹ̀ pẹ̀lú ìṣòro àtàdúrà. Wọ́n rí i pé ogun yẹn ṣẹ́, wọ́n tún lọ fẹ́ lọ gbé Chief MC Olúọmọ dìde. Ah, Yorùbá ayé àkíkà kò lè work. Bàbá Sunday Igboho àti bàbá MC Olúọmọ níjà, ẹ ká yára wa lọ́gbọ́n, wọn ò níjà. Àwọn aráabí ló ń ṣiṣẹ́, àwọn olóbùkú, àwọn ẹranko tọ́pẹ́ra wọn léèyàn tí wọ́n rán láti wá gba ilẹ̀ àwọn baba ńlá wa lọ́wọ́ wa, wọ́n dẹ̀ ti fail. Àwọn ló ń ṣiṣẹ́. Àwọn Fúlàní gangan kọ́ là ń bájà, bòròró gangan kọ́ lẹ̀ ń bájà o. Àwọn tó colonize, bí mo ṣe máa sọ nìyẹn, àwọn ní Yorùbá ń bájà. Yorùbá jù wọ́n lọ, a kì í ṣe ẹgbẹ́ baba ńlá wọn, ẹgbẹ́ babaláku babaláku babaláku, ìyáláyà kù, ìyáláyà wọn kù, ìtókù nínú ìyáláyà wọn tó kù yẹn, àwọn gangan ní Yorùbá ń ṣẹgbẹ́. Yorùbá tún jù wọ́n lọ. Wọ́n dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ọ wá wò pé táwọn bá ní káwọn fèsì àwọn people yìí, àwọn people yìí á bàtà àwọn jẹ́. Wọ́n wá sá lọ. Wọ́n kọ́kọ́ mú missionary wọlé, wọ́n mú ẹ̀sìn wọlé, wọ́n fi ẹ̀sìn, wọ́n fi dàárín wa rú. Yorùbá ò fẹ́ràn ara wọn mọ́, a ò gbédè ara wa mọ́, a bẹ̀rẹ̀ sí ní takò ara wa. Ìwọ Muslim ni ẹ́, o lè wá lé mi. Ẹ lè, ìwọ Christian ni ẹ́, o lè wá lé mi. Ìwọ Muslim ni ẹ́, o lè gbé oúnjẹ fún mi lọ́jọ́ iléyá, mi ò ní jẹ́ ẹ ti kéwú sí. Ìwọ Christian ni ẹ́, ìjọ Christmas, ẹ̀yin káfìrí, ẹ̀yin yakoyo, àbí kílẹ̀ ń pè akiriyó, ẹ ò lọ́lọ́run, ẹ iná ni ó jọ ọkọ̀ọ̀kọ̀ fìyẹn dá gbogbo ẹ̀rù. Wọ́n gba gbogbo nǹkan tá a ní pátápátá lọ́wọ́ wa, wọ́n kó gbogbo ẹ̀ lọ pátá. Wọ́n dà wá lédèrú pẹ̀lú ẹ̀sìn. Ó wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn wa lẹ́rú. Kò dẹ̀ sí ẹjọ́ lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò sanwó o. Ẹni tó gbóúnjẹ fún ni kẹ́ jábí. Àwọn ọba wa àgbà yẹn, ẹ̀yin ọba àsìn, ẹ ṣọ́ra. Nǹkan tó délẹ̀ yìí, ó ti kọjá agbára yín. Nǹkan tó délẹ̀ yìí, ó ti kọjá agbára yín. Àwọn ọba wa, àwọn bàbá wa àgbà yẹn, àwọn ló ta àwọn tó jẹ́ àkàndá láàrin wa, àwọn ló ta àwọn fáwọn òyìnbó kọ́ lọ́ máa ṣerú torọ́ ti fún wọn ní gíláàsì. Àwọn ọba wa àgbà yẹn, àwọn bàbá, àwọn baálẹ̀ àgbà yẹn, àwọn ló ṣe mistake yẹn tó jẹ́ káwọn òyìnbó kó nǹkan wa lọ. Kí ni òrìṣà ń ṣe ní Church of England? Ẹ bá mi béèrè lọ́wọ́ Google. Gbogbo àwọn ọgbọ́n tá a ní, gbogbo àwọn ìmọ̀ tá a ní, gbogbo àwọn òye tá a ní nílẹ̀ Yorùbá, wọ́n sọ wọ́n domi, wọ́n kó lọ. A ò ní pé ká má ṣe Islam, a ní ká má ṣe Christianity, a ní ká má sin Ọlọ́run lọ́nà tó bá tọ́, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ni number one. Njọ́ tó bí ẹ, wọ́n fomi sí ẹ lẹ́nu. Njọ́ tó bí ẹ tó délé ayé, ó kégbe mo wà, mo wà. Ìjọ́ tó kí ẹ, tó bí ẹ sáyé, wọ́n fi aṣọ funfun wọ́n fi gbé ẹ. Béèyàn bá dàgbàdàgbà, tó bá dògbó, tó bá kú, aṣọ funfun ló máa fi wé. Òkú ọ̀fọ̀ gan, wọ́n fi aṣọ funfun, òun gan sunkún aṣọ funfun. Gbà tó máa wí, wọ́n ní kẹ́ sáfà láṣọ funfun. Ẹ wo nǹkan tó ẹ wo àwọn Indian countries, ẹ wo àwọn Japan, wọn ò láwọn òṣèṣìn, wọ́n gba education wọn, wọ́n yálò, ṣùgbọ́n ṣé àwọn ò sọra wọn nù bọ́pọ̀lọpọ̀ Yorùbá ṣe sọ nǹkan tá a ní bá a ṣe sọnù. Ẹ wo ilẹ̀ Indian, culture wọn lọ́fẹ̀ẹ́sì, Wọ́n dẹ̀ ń sin Ọlọ́run wọn bọ́ ṣe mọ́ sí. Ta ló gbógun tí wọ́n tó borí? Ẹ lọ gbógun ti India, ẹ lọ fèsì India. Ẹ ṣe jàre. Wọ́n lọ gbógun tiwa nítorí ògo Ọlọ́run tọ́rí lára wa. Ogun ògo là ń jà. Ọmọ ológo máa borí torí ògo ni. Ọmọ ológo dẹ̀ máa borí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣe ẹ, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. July 3rd ti dúró, ṣùgbọ́n ẹ má dájà sílẹ̀. Ọ̀rọ̀ mi nìyẹn sí wa lónìí. Nǹkan tí ṣe Sunday Igboho sọ, ẹ yé sọ pọ́ sọ. Ohun tí bàbá Gani Adams sọ, ẹ yé sọ pọ́ sọ. Tí afẹ́fẹ́ bá ń fẹ́, tó bá ń fẹ́ lugi oko, àwọn ìràwé ló máa kọ́kọ́ pariwo. Àwọn ìràwé kẹ̀dẹ̀rẹ́, wọ́n fúyẹ́. Tó bá gbé wọn wò, wọ́n fúyẹ́. Tó bá gbà sí fún ọwọ́ kan ni. Lórúkọ Jésù, orí wa ò ní gbàbọ̀dè. Ìkòkò tó bá lómi nínú kì í pariwo. Ẹ jẹ́ ká fi ọgbọ́n sínú, ẹ jẹ́ ká lépa. Yorùbá ṣe ń bọ̀ ni, Yorùbá Nation ṣe ń jí ni. Àwọn èèyàn ti ṣetán káàkiri orígun mẹ́rin àgbáyé láti wọlé. Ẹ má ṣe nǹkan kalẹ̀ tí wọ́n fi nílè wọlé mọ́. Ẹ má ṣe nǹkan kalẹ̀ tó fi máa ní kí ó yá, wọ́n ti ẹ̀yin lẹ́ṣẹ̀ tó tó ẹ̀ẹ́dẹ̀ lẹ́fẹ̀ẹ́ gba nation, ó yá, gbogbo yín pátápátá ẹ lọ silent wọn. Ẹ má dán wò. Ìgbà tó bá ní pé àwọn tó ti wà organize, tẹ bá ra àwọn ọmọ ẹ̀yìn ṣe, mi ò fẹ́ dárúkọ èèyàn, tẹ bá rí àwọn tẹ fẹ́ lọ tẹ fẹ́ lọ tẹ fẹ́ lọ tẹ fẹ́ dá wàhálà wọn lẹ̀, ìmí àwọ̀ uniform á dúró sí bus stop, á máa gbowó. Ẹ̀rí mi àmúra bí ọlọ́pàá, ẹ̀rí mi àmúra. Wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kò ṣe fẹ̀ tó, Èkó kì í ṣojú kan o. Bẹ́ẹ̀ wá lòun fẹ́ ṣe crusade lẹ́kọ̀ọ́ yìí, òun fẹ́ gbogbo Èkó kó gbọ́ ohun òun. In fact, ọ̀sẹ̀ kan wọ́n sì wà lẹ́nu ẹ̀. Bó ṣe wá jẹ́ pé lọ́sẹ̀ kan wọ́n sì wà lẹ́nu ẹ̀ yẹn, kẹwàá lẹ fẹ́ pa Èkó run, ẹ fẹ́ bẹ́ẹ̀kó jà láàrin ọ̀sẹ̀ kan. A ní ṣìṣe, a ní ṣílẹ̀tẹ̀, a ní taṣọ àgbà mọ́lẹ̀, a ò ní faṣọ àgbà ya. Ohun tá a gbójúlé kò ní kọ ẹ̀yìn sí wa. Mo fàsìkò yìí gbàdúrà fún orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ti ṣe síbẹ̀, lórúkọ Jésù, ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Nǹkan tí yóò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé ẹ wọn kì í ṣe Kìrìsìtẹ́nì, a lè bá wọn ṣe, ẹlẹ́bọ ni wọ́n. Ẹ lọ ka Genesis yín dáadáa, ẹ lọ ka story baba Abrahamu, ẹ lọ ka story Noah. Lẹ́yìn ikún omi Noah, ó ṣẹbọ sí Elédùmarè, Ọlọ́run dẹ̀ gbà. Abrahamu ṣẹbọ kalẹ̀, ẹyẹ gúnugún wá síbẹ̀, ẹyẹ gúnugún jẹ wá. Abrahamu lọ sọ ẹyẹ gúnugún lókúta. Ọlọ́run ní èmi ló sọ lókúta. Ó ní bàbá mi ò rí ẹ̀gbá ọmọ sọ ẹ lókúta. À ó ní àwọn ẹyẹ tó rí yẹn, mo wà lára wọn, èmi ni mo wá tí mo wá jẹ yẹn, ó ti sọ mí lókúta. Àwọn ọmọ ẹnu àṣẹrú fún 400 years. Àwọn bàbá jẹ èso àjàrà nǹkan àwọn ọmọ. Ta ló sọ fún yín pé wọ́n ṣẹbọ nu Bíbélì? Irọ́ yín ti pọ̀ jù. Ẹ dẹ̀ mọ̀ bí tẹ́ ń yà lóru. Ọlọ́run ò ní ká má ṣáájú, Ọlọ́run ò kọ́ àjò, má bà tọmọlàkejì ẹ jẹ́. Gbogbo nǹkan tó wọ́n ti ṣe sílẹ̀ Yorùbá pátápátá, lórúkọ Jésù Kristi, gbogbo nǹkan tó lòdì, gbogbo ẹ̀ pátápátá, ọ̀run bẹ̀rẹ̀ sí ní fagilé. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ má bá wọn síbẹ̀. Tó bá ti sọ pé Yorùbá kan alágbára kan ó sọ kinní kan against ẹ má dáhùn. Ṣẹ́rí nǹkan tó ń bọ̀ yìí, tó bá délẹ̀, ẹ̀yin náà á rí pé ó kọjá nǹkan tẹ́nìkan máa lóun fẹ́ takù. Ẹni tó bá lóun fẹ́ takù ẹ̀, nǹkan tó bá rẹ̀ ti bá ń bẹ̀, ó dẹ̀ kù sí lọ́wọ́. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ náà pé ẹ lágbájá kan sọ pé tàmẹ̀dó sọ pé ẹ wọ́n ní Yorùbá ò gbọ́dọ̀ lọ ọ̀rẹ́ sẹ́kọ̀ọ́, wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe kinní kan ní July 3rd, kò ṣeé ṣe. Àwọn tó ń sọ bẹ́ẹ̀ náà pé àwọn gbọ́ pé ẹnìkan takù tó wá ń ṣépè fáwọn ẹni ẹlẹ́ni káàkiri, àwọn náà, most of them, àwọn náà ìtara Yorùbá ló ṣe wọ́n. Ẹ má jà bá wọn jà. Ẹ má jà bá wọn jà. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ní tọ́láwọn ní dásí kínní ni pé àwọn antichrist ṣe mọ̀ nǹkan tó ń jẹ́ war of Armageddon, Oòduà Nation war kọ́ lélẹ́yìí tá à ń sọ o, ìyẹn ló máa last. Ṣẹ̀rí láfítà tí a bá ja ogun Yorùbá Nation war yìí tán, tá a bá gba Yorùbá tán, tọkàn wá balẹ̀ tán, àwọn kan tún máa dìde mọ́ làwọn fẹ́ kí gbogbo orílẹ̀-èdè kó di ẹyọ kan. Tó bá láwọn fẹ́ kí gbogbo orílẹ̀-èdè kó di ẹyọ kan yẹn, Ogun mi àtún bẹ̀rẹ̀, world country to world country, world powers against world powers. Tàbá tún jà yẹn tán, tàbá tún la bọ́ọ̀nù yẹn, war of Armageddon á bẹ̀rẹ̀. Inú ẹ̀ ní Antichrist máa jáde. But before that time, ìgbàsókè ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ á ti ṣẹlẹ̀. So ẹ̀yin tí ẹ wá sọ pé ẹ̀ ń sùn níbi tí gbogbo ẹ̀ dé yìí, tẹ̀ ń jó, àdúrà tẹ̀ ń gbà tó yàtọ̀ sí àdúrà Yorùbá Nation, àdúrà yẹn kò lè gbà. Àwẹ̀ tẹ́ ń gbà, sáàmù tẹ́ ń kà, ìṣòro tẹ́ ń ṣe tó yàtọ̀ fún ìtẹ̀síwájú ìran Yorùbá àti bí ìran Yorùbá ṣe máa dìde kò lè ṣiṣẹ́. Ẹ tètè bẹ̀rẹ̀ sí ní support Yorùbá, torí ìrìn àjò yẹn jìn, ibi tá à ń lọ jìn. We need to organize in time. I need the security wa, I need the hospital tiwa, I need the bank tiwa, I need the applications tiwa, I need the apps. That's what I mean. I need the ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé titi wa nílẹ̀ Yorùbá, àwọn technologies tiwa, àwọn technicians tiwa, wọ́n máa build mọ́tò tiwọn, wọ́n á build helicopter tiwọn, wọ́n á build machine tiwọn, wọ́n á build AC, wọ́n á build gbogbo nǹkan tí ẹ rò pé òyìnbó nìkan ló lè ṣe, á tún dájú tiwọn lọ. Ẹ̀yin tí ẹ ò bá wá sí bẹ̀ ń táìmù yẹn, bó lè fẹ́ fojú sí? Kò bá dákẹ́, tètè wálé. Kò sí ìfòyà, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Olúwa lẹ́ni tó bá gbógun tì wá, àwọn lòun máa gbógun tì. Kò sí ẹni tó tẹ ìgò mọ́lẹ̀, àfọ́kù ìgò, kò sẹ́ni tó tẹ mọ́lẹ̀ tí ò jẹ̀bi. Ẹ̀jẹ̀ á wẹ̀ wọ́n. Ẹni tó bá tẹ àfọ́kù ìgò mọ́lẹ̀, ẹ̀jẹ̀ máa wẹ̀ wọ́n. So gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ti gbàgbé ìṣẹ̀ṣe, tẹ́ ti gbàgbé ilé torí ẹ̀sìn, kò bá dákẹ́, tètè tají. Ẹ lọ kọ́gbọ́n lára Japan. Ṣọ́ọ̀ṣèdè míì ni ẹlòmíà fẹ́ bọ́mọ sọ̀rọ̀ òyìnbó ṣá, ìyàwó mi àkí ọkọ ẹ̀, á ní good morning. Ah ah, níṣẹ́ kó kúnlẹ̀ fún, kó fọ́ ra orí ẹ̀, olówó orí mi, báwo ni? Á ní good morning dear. Gbogbo culture wa tẹ́ gbé lọ, òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé rójú túmọ̀, òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà jọba láyé mọ́. Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ gbà padà. Àwọn òyìnbó dẹ̀ mọ̀ gbogbo kinní yìí. Àwọn tó wá ṣiṣẹ́ burúkú yẹn lọ́ fi ń tàn wá, ṣùgbọ́n ṣá a ti borí o. Ẹ wá gbọ́ nípa tàwọn tó sọ wípé bóyá àwọn kan ń bọ̀ láti wá sọpọ́tì Nàìjíríà, láti wá sọpọ́tì Yorùbá. Olúwa ní kí n sọ fún wa wípé ẹ má dúró de yẹn o. Lóòótọ́ àwọn kan ń bọ̀ láti wá sọpọ́tì Yorùbá, ṣùgbọ́n bó ṣe ń bọ̀ láti wá sọpọ́tì Yorùbá, àwọn kan ti wà láàrin wọn tó jẹ́ pé alábọ̀dé ni wọ́n. Òyìnbó ò ní nǹkan kan tó máa ṣe fún wa o. Àwa tá a ti múra tán yìí ní ká múra o, ká má jẹ́ kó rẹ̀ wá. Ibi tá a bá ṣe dé la máa jẹ o, la máa jẹ dé o. Òyìnbó kan ń gbé kinní kan bọ̀, irọ́ ni. Àwọn application, àwọn kọ̀ǹpútà, àwọn technologists tó wà láàrin wa, àwọn apps tiwa, àwọn mọ́tò tiwa, àwọn ọ̀kadà kẹ̀kẹ́ tiwa tá a máa ṣe, mọ́tò tiwa tá a máa ṣe, àwọn dúdú wa náà ló máa ṣe, àwọn Yorùbá ló máa ṣe o. Ẹ má bìlí kó òyìnbó ń bọ̀ àtúnwọ̀n wọn ṣe. Nǹkan tó bá bá lọ́wọ́ wa ló máa bá a pọ́nlé o. Ìgbà tí wọ́n ti bàbá Abíọ́lá mọ́lé, ṣáwọn òyìnbó rí ni? Wọ́n á ní ẹ wo ìràwọ̀ tó wà lókè yẹn, kọ̀ǹpútà ni, àwọn world ń wo. Ah, tábọ́lá bá fi lè kú, ah, wọ́ọ̀ máa ṣẹlẹ̀, ayé máa parẹ́. Abíọ́lá dákẹ́, àgbọ̀n kankan. Ìgbà tí wọ́n ti bàbá Awólọ́wọ̀ mọ́lé, tí bàbá lo gbogbo agbára, bàbá tún lọ sínú òṣùpá lóru, wọ́n tún máa wá, ẹ wo ọkùnrin nínú òṣùpá, á tún ní mo lágbára, ṣùgbọ́n ṣá àlàáfíà ni mo fẹ́, á tún lọ padà síbi tó fi sí ńjọ́ kejì. Ṣáwọn òyìnbó rí gbogbo ẹni? Ṣáwọn òyìnbó rí? Ẹ má jẹ́ ń tàn yín, àwọn òyìnbó mọ nǹkan tó wà lọ́wọ́ wa nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ní Yorùbá wa yìí, wọn ò fẹ́ kárí lò. Kò ń ṣe gbogbo òyìnbó, àwọn òyìnbó kan wà tó dáa o, but àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ̀ pé tí Yorùbá bá dúró, tí Yorùbá bá dúró, tọkàn Yorùbá bá balẹ̀ tán, in fact àwọn gan mọ̀ pé Jésù gan ò ní pẹ́ dé mọ́, torí pé inú Ọlọ́run á dùn láti wá kó àwọn àyànfẹ́ lọ. Ẹ lè ráyànfẹ́ kankan tí Yorùbá ò bá dúró, torí pé irọ́ ni gbogbo nǹkan tẹ̀ ń pọ́nlé káàkiri. Ẹ Yorùbá ń bọ̀ wá gbà wá. Yorùbá wo ló fẹ́ wá gbà yín? Àbíkọ́ tó wá ẹ òyìnbó wo ló fẹ́ wá gbà yín? Àbíkọ́ tó wá dákún nǹkan tí wà ńlẹ̀?
Àbí kó tún wá dákun kan tó wà nílẹ̀. Ìgbà táwọn ọ̀tá dé tí wọ́n pa àwọn èèyàn sí Lẹ́kì Tollgate, tí àwọn òyìnbó rí, kí ló ti ṣe? Ẹ mọ iye àwọn èèyàn tí Boko Haram ti pa, ṣáwọn òyìnbó ò rí bí wọ́n máa wò wọ́n bí tó wà. Ẹ jẹ́ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, kí Yorùbá ṣe ra wọn lọ́kàn, ká má bára wa jà mọ́. Àwọn tó jẹ́ lágbára, àwọn akíkanjú àríwá, ká pè wọ́n. Ọ̀rẹ́, kí ni wọ́n ní fún mi lò? Ọ̀rẹ́, kí ni wọ́n ní fún mi lò? Ìwọ náà, kí ni wọ́n ní fún mi lò? Ká fìmọ̀ ṣọ̀kan, ká kó ogun ẹ̀ papọ̀, ká mọ bí ta fẹ́ dojú ogun kọ. Tí a ò bá stop gbogbo rádaràda tó ní ká máa ṣe síra wa yìí, ká máa bára wa jà, ká máa lérí mọ́ra wa, ká máa ṣe káàkiri yìí, yóò hàn ní jẹ́ kí Yorùbá débi tá a fẹ́ dé o. Ìmọ̀ràn tèmi nìyẹn. Ẹ jọ̀ọ́, Bàbá Sunday Igboho, Ọlọ́run ti ṣe yín láṣíwájú, ẹ ò ní dẹni ẹ̀yìn lójijì, agbára ara yín kò ní takò yín. Ẹ ti ń sọ, ayé ti ń gbà, wọ́n ti rí yín lókè, àsíá yín ti gùnkè, kò ní jábọ́, kò ní wálẹ̀ lójijì. Bàbá MC Olúọmọ, mo gbàdúrà fún yín, ẹ ní sínú bí, inú burúkú ò ní bí yín, ẹ ní ṣe agbára lò. Ẹ ti ń fresh, ẹ ti ń fine lórúkọ Jésù. Ohun tẹ́ fi máa ṣáláwọ̀ lójijì kò ní dé bá yín sà. Ẹ ti ń pè, ó ti ń jẹ́ lórúkọ Jésù. Ohun tẹ́ máa fi mú kẹ́ ẹ pè kó lóun ò dá yín lóhùn mọ́, káwọn àgbàlagbà ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, kò ní dé bá yín sà. Ìbà Gani Adams, kábíyèsí sà, lóògùn ọ̀fẹ́ o. Inú burúkú ò ní bí yín, apá ọ̀tá ò ní ká yín. Àjèjì ènìyàn tí wọlé bí ọ̀rẹ́ tí padà ta ni sọ́jà téèyàn ò fẹ́ lọ mọ́ lórúkọ Jésù Kristi, a kò ní wọlé bá yín sà. Ibi tí ẹ ti jù lọ, ẹ ní padà bára yín bẹ̀ lójijì. Ẹ jọ, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Alágbára má mèrò bàbá ọ̀lẹ́ni o, á fi fìlà pérín. Ọjọ́ kan ló ní ìmọ̀ nílẹ̀ Yorùbá o. Gbogbo ẹ̀yin tọ́lọ́run gbà fún, ẹ ṣe jẹ́jẹ́ o. But ìjà ń bẹ, ìjà ò sí, always guiding kóhun ìjà wà níkọ̀rọ̀. Ẹ jẹ sẹ̀mó tó da sára, ẹ jẹ ẹ̀fọ́ rírò tó da sára, ẹ mu àwọn Chapman tó da sára. Ohun tí mo sọ ti yé yín o. Àwọn sáàmù tó da, ẹ kà sórí o. Ètò àdúrà tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe kó pé o. Àwọn àsáró tó yẹ kẹ́ ẹ sè, ẹ sè kó jiná gidi o, kó dùn jẹ lẹ́nu àwọn àgbàlagbà. Ẹ jọ, bàbá ṣe ń fọwọ́.